Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Náà mọ̀rọ̀ yìí ò ní pẹ́ rárá rárá, torí kìí ṣe ọ̀rọ̀ tí a máa tẹ́bàtì tá a máa fà lọ yan nananana. Ọmọ ìyá wa, olólùfẹ́ wa, ọmọ ìyá pàtàkì, àwọn àlùfáà wa àgbà, ẹ̀yin tẹ́ ń wọlé síbi prógámù yìí, ẹ ṣe sàárà nítorí tọlọ́run, Ọlọ́run ó sì gbà á. Ẹ ṣe prógámù yìí, ẹ fi ṣe sàárà, ẹ kọ́mẹ́ǹtì, ẹ fi ṣe sàárà, ẹ láìkì àbí kẹ́ lọ́ọ̀fù ẹ̀ kẹ́ fi ṣe sàárà. Ọlọ́run ó gbà á lẹ́sìn fún wa lógo tọlọ́run. Ọlọ́run ò ní dàlú wa láyà. Náà ní kékeré níwọ̀nba díẹ̀, àwọn àbá wa àgbà Adéwọ̀lú, ọmọ aláàlí fún Markaz, ọmọ babalágége tọkàntọkàn, Hájì wa Zikirullahi Lára alẹ́ Maulud, hayyakumullah. Ẹ máa wọlé, ẹ máa rọra bẹ́ẹ̀ tí ń wọlé mọ́fọlọ́n kìín. Hájì wa àgbà, Aláàjì tuntun tí o ti gbàbúrò, Alustaz Abdulaziz Adéwọ̀lú, wọ́n ti tún release gẹ́gẹ́ bá a ṣe mọ̀ yí pé inú àwọn tó wà ń ta lónìí tí kí n wí bí wọ́n ti wí pé tọ́pọ̀ inú àwọn tọ́pọ̀ létí. Hájì wa Husama Abdul alaikum salam wa rahmatulahi wa barakatuhu. Alustaz Abdulaziz Adéwọ̀lú, wọ́n jẹ́ kan nú ẹ̀ nínú àwọn ọmọ aláàlí Markaz. Tó o bá tí mẹ́ni tá à ń wí, jẹ́ rán ọ létí. Àwọn ni law anna makata, law anna makata lil ibadati kibulatun haqqan fa innaka ya ayyuha limarkaz kiblatul irfani. Àwọn ni ń wí, wọ́n kọ́ ọ ẹ̀ńtà gbogbo ohun tí jẹ́ olólùfẹ́ òdodo ọmọ aláàlí tọkàntọkàn Markaz pé yes, ọ̀rọ̀ ńlá rè. Wọ́n kọ́, Ọlọ́run fi sílẹ̀kùn oore fún wọn. Wọ́n ti tún wá sọ ọ̀rọ̀ míì, eléyìí tí wọ́n wá sọ yìí, ọ̀rọ̀ lòun náà tó ní agbára. Alhaj Usman Ajetumabi, ahlan bikum wa sahlan. Ẹ bá mi share program, ẹ comment, ẹ like àbí kẹ́ love. Jazakumullahu anil islami wa anil markaz khairal jaza. Wọ́n wá tún sọ ọ̀rọ̀ míì. Ọ̀rọ̀ òun ni mo wá ní kémi fúnra tèmi, kémi tara, mo fẹ́ comment lórí ẹ̀. Mo ní comment lórí ẹ̀. Wọ́n sọ àbáwá Adéwọ̀lú, wọ́n ní "I stand to be challenged. I stand to be challenged." Ájú Adámiláre Àjàsá, ahlan bikum wa sahlan. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, mo kí o. Adáralóyè Zikiru Ọlálékan, mo kí ẹ̀yin náà.
Láti South Africa, kò ní bàjẹ́ fún yín. Kódà ẹnìkan náà tún ní bóyá Rame Àbíkẹ́ tọ̀, ẹ má bínú, ìmọ̀wé tó bẹ́ẹ̀. Ahlan bikum wa sahlan. Wọ́n ní "I stand to be challenged." Mi sì fẹ́ pẹ́ lórí fídíò yẹn. Ẹ sábà ń share rẹ̀, kẹ́sì bá ń tẹ life and love and like, ẹ love, ẹ love, kẹ like jàre. Ẹ má bínú, ẹ má jẹ́ n sọ òyìnbó sọ. Ẹ̀hẹ́n, ayọ̀ Usama lórí ọ̀rọ̀ Markazi òfùdí karuhì. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àwọn àfáà wa Adéwọ̀lú. Ẹ jẹ́ á gbọ́, ọmọ fẹ́ ká gbọ́ ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n. Ẹ jẹ́ á gbọ́ lẹ́nu wọn. Ọ̀yá, bisimilahi, bàbá Adéwọ̀lú.
Nígbà tí sìkà Ádámù kọ ni wọn jẹ́jẹ́, tí wọ́n bá ti kọ́ tán, àfẹ́kù ni wọ́n máa gbé fún. Òun náà ló kà á ní ùfùdíkà, àfùdíkà lọ́jọ́ kọjá náà. Wọ́n sọ fún àwọn kí kò síbi tó ti rí fàdá tí ò wá jẹ́ òfùdí. Tó bá jẹ́ mo fi yá ni fàdá yẹ fùdí ní ọ̀jẹ́. Àfa yìí náà lọ́jà náà sì jọ wà, àfẹ́kù lọ́jà níjọ́ ṣe kà á lẹ́nu. Òun ló pe ṣe kà á dàmú lẹ́nu. Ní ṣe Ádámù sí ẹran pọ̀, fàdá yẹ fùdí ni. Tó bá ti sọ di àfùdá lùfùdí, kò ní túmọ̀ mo fi yá mọ́ o. Ẹ tún gbé yìí lọ, ẹgbẹ́ lọ. Kò sí dídé máa gbà sí òfùdí gàwúrí, àfùdí gàwọ́ gbọ́dọ̀ jẹ́. I stand to be challenged.
Kí ni bí ń dàbí kéèyàn tún gbọ́rú ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan sí? Ẹ dákun, ẹ tún bá ń tún gbọ́.
Nígbà tí sìkà Ádámù kọ ni wọn jẹ́jẹ́, tí wọ́n bá ti kọ́ tán, àfẹ́kù ni wọ́n máa gbé fún. Òun náà ló kà á ní ùfùdíkà, àfùdíkà lọ́jọ́ kọjá náà. Wọ́n sọ fún àwọn kí kò síbi tó ti rí fàdá tí ò wá jẹ́ òfùdí. Tó bá jẹ́ mo fi yá ni fàdá yẹ fùdí ní ọ̀jẹ́. Àfa yìí náà lọ́jà náà sì jọ wà, àfẹ́kù lọ́jà níjọ́ ṣe kà á lẹ́nu. Òun ló pe ṣe kà Ádámù lẹ́nu. Ní ṣe Ádámù sí ẹran pọ̀, fàdá yẹ fùdí ni. Tó bá ti sọ di àfùdá lùfùdí, kò ní túmọ̀ mo fi yá mọ́ o. Ẹ tún gbé yìí lọ, ẹgbẹ́ lọ. Kò sí dídé máa gbà sí òfùdí gàwúrí, àfùdí gàwọ́ gbọ́dọ̀ jẹ́. I stand to be challenged.
Ibi tọ́rọ̀ yẹn ti dùn gangan nù, ibi tọ́rọ̀ yẹn ti dùn gangan. Ẹ̀yin ọmọ ìyá, I stand to be challenged. Ha, wọ́n á wúra mi wípé kí ni ọba ti dá. Ẹ̀yin tẹ̀ ń wọlé, Ọlọ́run ó jọ dáa fún yín, kò ní bàjẹ́ fún yín. Ah, bàbá àmọ́ kàńdé, káàbọ̀. Àájì wa dáadáa, Kudus Mustapha, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Débọ̀ Adéníran, kò ní bàjẹ́ fún yín. Inú Ọlájí Básùnú Bablo, kò ní bàjẹ́ fún yín. Bàbá wa Ibrahim Ọláìtàn, mo kí yín o. Wọ́n ní "I stand to be challenged." Mo wá wúra mi pé kí ni ìbá fi ń dàbí kí n jẹ́ kan nínú àwọn tó tó àáfàá wa Adéwọ̀lú challenge. Àmọ́ mo wá wúra mi pé ní anadunahu anadunahu fi kulli shay'in. Mo kéré sí wọn ní gbogbo ọ̀nà. Mo kéré sí àwọn Aláàjì wa Adéwọ̀lú ní gbogbo ọ̀nà. Àmọ́ mo wá wò ó padà, mo wá rí i wípé kò ní tán nínú gbá osùn ká má rí nǹkan tá a fi pa ọmọ lára tí mo bá kéré sí wọn láti challenge. Bàbá wa Shauki Darul Falai, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Tí mo bá kéré sí wọn láti challenge, kò yẹ kí n kéré sí wọn láti béèrè béèrè lọ́wọ́ wọn. Kódà kò yẹ kí n kéré sí wọn láti fún wọn nímọ̀ràn. Torí wípé ní ẹ àlù nisful ilm. Dáńṣẹ́wò Adédoyin, Ọlọ́run ní yóò bàjẹ́ fún yín. Ahlan wa sahlan. Ẹ máa bá wa share program yìí, ẹ máa tẹ like, kẹ ẹ máa love, ẹ máa comment. Bàbá wa Ìbíkúnlé Mahmood, aleykum salam wa rahmatulahi wa barakatuhu. Kò yẹ kí n lè kéré sí àfa wa Adéwọ̀lú, Aláàjì wa tuntun. Kò yẹ kí n lè kéré sí wọn láti lè béèrè béèrè lọ́wọ́ wọn. Ń sì béèrè béèrè méjì pẹ̀lú ògo Ọlọ́run, torí wípé as-su'alu nisful ilm.
Ká máa béèrè béèrè, kẹ́ni tí ó mọ̀ ọ́ máa béèrè lọ́wọ́ ẹni tó mọ̀, ìdajì mímọ̀ ni. Ń lo opportunity wọn. Bákan náà, ń fún wọn nímọ̀ràn, ìní kéré títí títí kí n má lè fún olólùfẹ́ Ọlọ́run lára wa. Ọ̀kan nínú àwọn ọmọ ọkọ Markaz, ọmọ babalágége tọkàntọkàn, kí n má lè fún wọn nímọ̀ràn. Torí wípé ọ̀lẹ iná ni àwọn Yorùbá pe àbá àti ìmọ̀ràn, àtàlágbára àtọ̀lẹ ni wọ́n máa dà. Ìmọ̀ràn là á sì kó dànù, àìkó ẹni tó ní ìmọ̀ràn dànù. Ẹ jẹ́ n kọ́kọ́, ẹ jẹ́ n béèrè béèrè méjì nínú fídíò yìí bó ti rárá kéré mọ̀ yìí. Àwọn àfáà wa Adéwọ̀lú wọn sọ, ẹ má bínú gbogbo ẹ̀yin ọmọ ìyá wa òdodo tí mo rí pé ẹ ti ń ṣe ẹ program, ẹ ti ń ṣe ẹ mọ́tọ́wò yìí, fídíò yìí, ẹ ti ń ṣe ẹ rẹ̀ káàkiri ní ìgbà tó ti jáde. Ẹ̀yin lè wò ó báyìí, kémi ó wò ó báyìí. Irú ń tẹ́ wò yẹn ó ṣeé ṣe kọjá sí pé mi náà rí i, àmọ́ dàbí ẹni pé lọ́dọ̀ tèmi yà yín mo rí n tó tóbi tó ju èyí tẹ̀yìn wò ń lọ. Ó yẹ kí n padà rí i wípé ní àrà táhátà ramadiwami dọ̀nàrin fàkàṣà àníyẹ̀kúnà láàdìrọ̀mù ìdálàmú yóò ti fi hà ókàlà àwòkáomi yẹkúnù wọkúdà jùsàsùn wàhámù. Àbá àmọ́ kàńdà wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Mo rí i pé ògùn náà kan ń bẹ tó sápamọ́ sábẹ́ eérú yẹn, ó yẹ kí gbogbo wọn ṣàwárí rẹ̀ ká fà á jáde ká tètè bomi pa òtó láti kékeré làwọn àgbàlagbà láti máa pè tán ìrókò kó tó di pé yọ́ dàgbà yọ́ máa béèrè ẹbọ lọ́wọ́ ẹni. Wọ́n ní bí bàbá bá ti lè kọrin tán, wọ́n ní bàbá Ègùn ni wọ́n máa gbé e lé lọ́wọ́. Ìbéèrè àkọ́kọ́ níbi ọ̀rọ̀ òun ni fún àwọn àfáà wa Abdulaziz Adéwọ̀lú ni wípé nínú orin Markazi Òfùdí Karuhi àti bàbá Ègùn tálàgbà, ẹnìkan gbọ́dọ̀ jẹ́ àgbà nínú wọn. Ìbéèrè mi àkọ́kọ́ nù, tálàgbà? Má lọ síbi àgbà tẹ́lẹ̀yìí tí mò ń àgbà títí tí wọ́n ń rò òun ọ̀tọ̀ làgbà tẹ́mi ń wò. Ṣàmọ̀ pé automatically tí ọ̀gá bá kọrin, tọ́gà bá ṣiṣẹ́ ọwọ́ kan tó produce nǹkan kan jáde, n tó produce yẹn pẹ̀lú ọmọ iṣẹ́ tí ń kọ́ṣẹ́ ń bẹ̀, nígbà tó ṣe pé sí ọwọ́ ọ̀gá ni, a lè pè é fàlìsàfí yá ń wí pé ọ̀gá ni iṣẹ́ yẹn ọmọ jẹ́ fún ọmọọṣẹ́. Àmọ́ bíi tèmi ń lọ kọ́hùn. Markazi Òfùdí Karuhi, orin kan ni tó já sí pé ní la yazalu yatanaqalunahu mada man tulabul markaz, àwọn ọmọ markaz. Ẹ fún mi ń ṣẹ́jú díẹ̀ nítorí Ọlọ́run, àwọn NEPA yẹn ti múná lọ, ìwà tán máa hù. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú, a máa níjì rẹ̀ báyìí. Ṣé ń bá mi ṣe rẹ̀? Alfa Sulaiman adamallahu hayatakum, Abdulbaki Daoud adamallahu hayatakum, mo kí yín púpọ̀, ẹ ṣeun, ẹ káàbọ̀. Nínú orin yìí, Markazi ufudi karuhi fi hayati wa mamati, Markazi anta tabibi munkizi min jahalati, laysa li fil jahli naf'un adda'i fi hayati, Markazi jaa bi'ilmin ka'jibil mu'jizati. As'alullah ta'ala lirijalin yakadumuna al-ilma fi kulli jihati.
Ayúdí mana serafina. Àbí bí ahabi dàwátì àbí kíní kan. Lílìjálè yakadumuna lè máa fi kó lílì jihati. Tí bàbá kọ́ lọ bí tí wọ́n kọ́ dé òun, orin yẹn ṣe bàbá tẹ́ ẹ dákọ̀ yìí, bàbá yìí bá àwọn kan nílé kéwú. Ṣé bí wọ́n ti bá àwọn kan nílé kéwú náà, àwọn ọmọ kéwú Sheikh Ádámù yẹn, ṣé wọ́n bá orin yìí ni àbórin yìí bá wọn? Ìbéèrè àkọ́kọ́ nù tí mo fẹ́ béèrè lọ́dọ̀ àwọn àfáà wa Adéwọ̀lú. Ẹ ṣeun. Binabi ilẹ̀ bárakàtì jazakumullahu khaira. Ṣé bí bàbá yìí tẹ́ ẹ wí yìí tí wọ́n padà da jánásì, tá a sì mọ̀ wípé wọ́n bá àwọn Sheikh Yahya Babalágodi, wọ́n bá àwọn ní àwọn bá wọn, wọ́n bá wọn nínú ajánásí àgbà fún bàbá Sheikh Ádámù ni. Ṣé Mọ̀rìkázì Òfùdí Kàrúhì, ṣé bí wọ́n ṣe bá àwọn bàbá wa Sheikh Yahya lókè Agodi ìhun tí wọ́n ti ń jáná sí yẹn, ṣé wọ́n bá orin ìhun lẹ́nu wọn, àbí lẹ́yìn ìgbà tí àwọn bàbá yìí dé iná ni Mọ̀rìkázì Òfùdí Kàrúhì dé? Ìbéèrè àkọ́kọ́ nù. Tálàgbà nínú bàbá Ègùn àti Mọ̀rìkázì Òfùdí Kàrúhì orin ìhun? Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni wípé bàbá yìí ló pè é sí Sheikh Ádámù lẹ́nu mọ́sá àti play fídíò yìí náà ti gbọ́ nísìn. Sheikh Ádámù o, wọ́n tí wọ́n sì ń rán pọ̀. Oh, bàbá Alhaj Alustaz Abdulaziz Adéwọ̀lú akaramakumullah, ntí bàbá Sheikh Ádámù sì ń rán pọ̀. Mo fẹ́ béèrè ẹlẹ́ẹ̀kejì náà ni pé kí ni bàbá Sheikh Ádámù ń rán? Kí ni wọ́n rán? Torórin yìí gan tá a bá sọ pé markazi ofudi karuhi, tí bàbá bá ìdàkánà fọdílátùhù fàdà biruihi markazahu yaani biruihi fàdà àdínà biruihi, tá a mọ̀ sí pé ìmọ̀ òun gángan ni òun ni asílù, òun ni foundation ẹ̀sìn. Tàbá wá rí i pé màá jẹ́ foundation ẹ̀sìn, wọ́n wá ku ibi sẹ́ńtà kan tí ń pòdúsì mímọ̀ náà, tá a wá fi lè wò ó wò wípé mo fẹ́ mí mi mo gbé e kalẹ̀ lẹ̀ fún ọ fi àyà tí wà màmá tí àfáà kan lọ́dún tó ti pẹ́ oníṣèkà Ádámù forin yẹn wọ́n fi kó wa rógà ni. Mo padà wá wò, mo rí i wípé ní zálíkà mabulagu minal ilm, kò tó nǹkan kan nínú mímọ̀ ló fi wí bẹ́ẹ̀, kò sì tó nǹkan lárò rẹ̀ kalẹ̀ lẹ̀ fún Markaz kó tó wá padà wá di pé ọwá tó bá yẹ pé kí ni wọ́n yẹ kí wọ́n máa ní kọ́ ọmọ kí wọ́n máa wí, káwọn náà máa wí ni bàbá gangan ń wí, à ń gbé àwọn àlùfáà wa ń gbé. Sheikh Adam fi nazari, nínú wòye mi àti ìròrí mi, mo rí wípé yàní innahu bila shakkin khuliqa lil ilm, wọ́n dá Sheikh Adam nítorí mímọ̀ ni. Wulida lil ilm, wọ́n bí nítorí mímọ̀ ni. Aasha hayatahu lil ilm, ó wá lo ìsẹ̀mí yẹn fún mímọ̀. Wa ala lil ilmi mata, kódà gan mata. Torí mímọ̀ òun gan ni wọ́n torí ẹ̀ wọ́n kúrò láyé. Tá a bá wá sọ pé tí Sheikh Ádámù rán pọ̀, tí mo sì wò ó wípé kódà CDA chairman CDA lágége ń bẹ̀ wọ́n, ìrò pé Sheikh Ádámù jẹ́ kí ni wọ́n ń rán tó ju mímọ̀ lọ. Sheikh Abdulaziz Adéwọ̀lú, ògo àgbà fún Markaz, ọ̀kan nínú àwọn ọmọ ọ̀ríjìnà babalágége. Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kẹ́, bàbá tó já sí wípé tí wọ́n bá fẹ́ kọ ọ̀rọ̀ ọlọ́rọ̀ sínú tírà, wọ́n wàá wò ó títí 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 tí wọ́n bá wò ó wípé ní kíní yìí kù síbi tó kù sí, ó kù síbi tó kù sí. Àwọn A sì fẹ́ lò ó, a fẹ́ jẹ́ kí orúkọ ẹni yìí ó wà nínú ìtàn ayérayé. Bàbá wa gbé ọ̀rọ̀ yẹn wá, ṣùgbọ́n wọn wá ní gbé wá lábùjẹ ǹjẹkù tí ń sàárẹ̀ bẹ́ẹ̀. Bàbá wa kọwọ́ bọ̀, wọn ó tún àwọn kankan ṣe ń bẹ̀. Tó o bá ti ń gbọ́ bitasarrufin yasir, bitasarrufin yasir, bàbá ti kọwọ́ bọ̀ ọ́nù, wọ́n ti tún àwọn kankan ṣe ń bẹ̀ nù. Ẹ bá ń tẹ love and like, ẹ bá ń tẹ, ẹ bá ń tẹ. Èmi ò mọ tó ń ṣe o, èmi ò dẹ̀ dá sáré pé bóyá wọ́n ń flag program mi o, ṣùgbọ́n ẹ tẹ, ẹ tẹ, ẹ tẹ, ẹ tẹ, ẹ tẹ. Ẹ gbọ́ fà kíní yẹn bó ṣe ń já, ó ń já, ó ń já, ó ń já àwọn fíwà, ó ń já. Kọ́ bá nì tí ń kọ́ bá wọn. Fadilatu Sheikh owó ní kókó, jazakumullahu khairan wa iyyakum, mo dúpẹ́ púpọ̀. Bitasarrufin yasir. Nínú àwọn nǹkan tí kọlu nǹkan kan tí kọlu kinní yẹn, kò sì dáa ká fílẹ̀ bẹ́ẹ̀ nítorí pé yóò kú ní ọ̀dọ̀ àwọn àbùná ìjínsì inú ìlú mi, kọ́mọ̀ wàá lè kó ààyè bá àwọn Yorùbá. Nàìjíríà wọ́n wá ṣiṣẹ́ Ọlọ́run lára rẹ̀, wọ́n tún un ṣe. Nínú ìmọ̀ kan tí mo rí lára Sheikh Adam, èmi ẹlẹ́ẹ̀kejì tí mo rí ń bẹ̀ ni wípé mo ní àwọn kútọ́bù mẹ́mbàrí àwọn kan. Ha, bàbá rán ọ̀rọ̀ mímọ̀ ṣe déédéé wípé kì í sùn débi tí ó fi jẹgi. Tí àwọn bá ń bá kútùbà lọ, tí wọ́n bá wá pè nǹkan kan tí ó yẹ kí wọ́n pè, tí wọ́n bá débi tí wọ́n dúró, tí àáfàá tẹ dákọ lẹ́ẹ̀kan wọn tó gbé pé wọn ó máa tú lọ báyìí, bàbá ó sì dára wọn padà bìrìrì lẹ́ẹ̀kan náà, wọ́n sì ṣàtúnpè kínní, wọ́n tún pè. Sheikh Adam káì, Sheikh Adam, bàbá ó tún kínní òun pè pé má jẹ́ irun máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì ni lànúhù yawma izin i'rabu ghairihi. Wọ́n wà lérí àga wípé tí mo bá sì í pè, ta ni ó correct mi? Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, bàbá gangan fúnra rẹ̀ ó mọ correct ara rẹ̀, wọ́n mọ̀ dààmú ara wọn. Ṣerú bàbá yẹn la wá sọ wípé n ti ń rán pọ̀ Ustaz Adéwọ̀lú. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì nù, kí ni wọ́n ń rán? Golden Son, Golden Son of Markaz. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ahlan wa sahlan, kò ní bàjẹ́ fún yín. Mo ti béèrè béèrè méjì, méjì náà tó. Méjì náà tó. Méjì náà tó. I stand to be challenged. Bẹ́ẹ̀ mi ò bá lè challenge yín, màá lè béèrè béèrè lọ́wọ́ yín. Alhamdulillahi, mo ti béèrè lọ́wọ́ yín, mo ti béèrè nǹkan méjì. I stand to be challenged. Tẹ́mi ò bá lè challenge yín, ó yẹ kí n lè fún yín nímọ̀ràn. Bàbá wa Adéwọ̀lú, kò ní bàjẹ́ fún yín. Ọba tó ní yín ò ní fi yín lẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Sẹ́rí bẹ́ẹ̀ tí ń ta lẹ́nu yìí, tẹ́ ń pọ̀ létí yìí, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀ nájà náà lánàá dalẹ́ ni ẹ̀ ní nájà wàràwàrà. Àlùbáríkà Sheikh Adam tẹ rúfẹ́ wọn lórí. Àlùbáríkà bàbá wa Sheikhul Markaz wa mudiruhu Maulana Habibullahi Adam Abdullahi Ilori. Ẹni ṣubú dànù o, ayé yín ò sì ní pin, mọ́tàsí yín ò ní dàrú. Ìmọ̀ràn tí mo fẹ́ fún yín ni pé sẹ́rí ẹ kò dáa fún onílé náà tó torí pé tẹ́nàntì ṣẹ̀wọ̀n tó ní kí wọ́n wọlé. Onílé ni o, tẹ́nàntì wá ṣẹ̀, inú wá bí ọwá ní ẹ wọlé, ẹ bá ń wọ ẹ wó gbogbo ẹ̀ ṣe bẹ́ẹ̀ mi mo ní. Ha, no, rárá, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Onílé òun là á yàrá dọ́, tẹ́nàntì òun là á lè jáde ń bẹ́ẹ̀, torí pé léèní ilé tiwa ni, ń sì ń wúlò fún wa, yóò sì máa jẹ́ mílíkà wa.
Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, Èkó ọlá àbẹ́kọ̀ ọlá ni. Wàlékún salam wa rahmatullahi wa barakatuhu. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nímọ̀ràn tí mo fẹ́ fún yín, kò dáa, kò bójúmu tó, kò bá làákàyè mu fún ẹnìkan kó sọ pé òun kórìíra omi tó fi wẹ ọmọ, kó wá gbé omi àtọmọ kó lọ dànù. Kò bá làákàyè mu, kò ní bá làákàyè mu. Mo gbọ́ yín yé, mo mọ ibi tẹ́ ń lọ, mo sì mọ̀ pé bẹ́ẹ̀ náà lọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń rí tí wọ́n fi ń sáré ṣe fídíò yìí, tí wọ́n fi ń ṣe àmà nǹkan kan bẹ́ẹ̀ tó burú tó ju eléyìí táwọn ń rí wọn lọ. Àní bàbá ti ń dààmú ara rẹ̀ wípé tí mo bá fi lè jẹ́gi ìní fira mi lẹ̀, tí mo bẹ́ẹ̀ lè sí pé ìní fira mi lẹ̀. Bàbá ń wá ní ọmọ kan bó ní tí ń bọ̀ tá lóun jáná sí tí wàá wíwí kúwì sí ṣé kàdámọ́ àfilẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé àwa rí pórin yìí kìí ṣe pé ọkàn wá mujazafa. Àwa rí i pé orin kan ni tó já sí pé nínú àwọn ẹ̀dọ̀ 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 yẹnyẹn pátá nínú Markaz iná ló wà. Kìí sogún ọdún ni wọ́n fi kà á. Bàbá ṣe àrùbáyìn kí wọ́n tó lọ. Èmi ọmọ ọdún gangan tí wọ́n kọ́ ò ló jẹ́ ń béèrè pé ta làgbà nínú orin àtajánásì. Àmọ́ èyí tó dá mi lójú ni pé kìí ṣe 30 years lójú ayé bàbá ni wọ́n fi kọ orin náà. Ẹ gbàgbé pé tí wọ́n bá ṣe tọ́bù àtìrà, tí wọ́n bá fẹ́ ṣe ìhádà tọ́bù ìyẹn, wọ́n ó tún sọ wípé a ti tún yí àwọn nǹkan padà, a yọ àwọn nǹkan kúrò ńbẹ̀. Orin yìí bá ṣe wá ń kà tí wọ́n wá ń kà tó. Wa Sheikh Adam la ma kana fadilatuhu yadri annahu qad waqa fil khata. Èyí tí mo fẹ́ kẹ́ tí àwọn ònù bàbá wa Adéwọ̀lú. Ara bàbá Sheikh Adam pọ̀ jù bá lọ, wọ́n pọ̀ jù bá lọ, wọ́n pọ̀ jù bá. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé ọ̀nà tá a lè gbà tó wáyé pé tó ní rúnrún kéèyàn ó sùn, àbí èyí tí máa jẹ́ kí ẹ̀jẹ̀ èèyàn máa ṣọ́ọ̀tì, ọ̀nà tá a lè gbà tá a lè fi rún àwọn tẹ́ ń wíhun, ọ̀nà pọ̀ dáadáa. Àmọ́ ẹ má jẹ́ àrùn Sheikh Ádámù papọ̀ o, ẹ má jẹ́ àrùn Sheikh Ádámù papọ̀ o. Ẹ dákun, torí tọlọ́hun, torí tọlọ́hun, ẹ má jẹ́ àrùn wọn papọ̀. Ìmọ̀ràn mi nù níwọ̀n bá ṣókí, kọ́mọ̀ á dàbí ẹjọ́ lásán. Ẹjẹ́ mi náà wá wọnú. Kódà mo ti rí kan ní prógámù tí mo wà, mo ti rí i wípé ó ti jáde. Àfáà Suleiman Ibrahim wọ́n ti sọ ọ̀rọ̀, àmọ́ yìí tí ì gbọ́. Nígbà mo wọlé òun gan ló yẹ kí n kọ́kọ́ gbọ́, àmọ́ mo mọ̀ọ́mọ̀ yìí tí ì gbọ́, yìí tí ì gbọ́. Mo fẹ́ sọ tèmi yìí ná, mo fẹ́ sọ tèmi yìí ná, torí ìmọ̀ bọ́yá àfáà ìyádà Mọ̀lánà Adéwọ̀lú ni, ìmọ̀ bóyá wọ́n bá wọn lọ. Èmi sì fẹ́ fi rinlẹ̀ máa sinkìnì yàtì bí mo ṣe ṣe sinkìnì. Èmi fẹ́ fi rinlẹ̀ wípé mo bá wọn lọ níbi láwa nàmọ̀ kátà, àmọ́ bá wọn lọ níbi títí òfòdíkà tí ó padà wá di àfòdíkà yìí. Bá yín lọ ńbẹ̀ o, akramakumullah, ẹ̀ sì ní bínú tí ì bá bá yín lọ ńbẹ̀. Nata'awanu fima ittafaqna alayhi wa ya'zuru ba'duna ba'dan fima ikhtalafna fihi. Èyí wọn ò sí tó burú mbẹ. Èmi ò tẹ̀lé yín níbi eléyìí. Ìdí tí wàá fi tẹ̀lé yín, èmi ò ṣàlàyé kínkínní ti tèmi. Àkíkọ̀ tàǹtà bá lọ wọnú mọ́jámù lórí ọ̀rọ̀ kẹ́límà fàdá àti àfùdá, ó súnmọ́ ká sọ wípé anta ala sawab, pé n tí wọ́n kọ kalẹ̀ pé tó bá ti lè di àfúdá ní tí wọ́n kọ kalẹ̀ yẹn, yóò máa túmọ̀ nǹkan míì. Fàdá gangan ni kéèyàn fi nǹkan yáàyàn. Àmọ́ níbi tí mo wá ti wá ní pírọ́blẹ́mù pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ òun ni wípé Fàdá yìí lóòótọ́ fẹ́ìlú mutaaddi ni, yàní yata'adda minale fa'il ila al-maf'ul bihi. Lóòótọ́ ni yóò kúrò lọ́dọ̀ ẹni tó ṣiṣẹ́, yóò lọ, yóò rìn gẹ́rẹ́rẹ́rẹ́ dọ́dọ̀ ẹni tá a ṣiṣẹ́ fún láì ní bùkátà sí káṣó papọ̀ mọ́ nǹkan. Àmọ́ akramakumullah, màfúùlù ẹyọ kan, ẹni tá a ṣiṣẹ́ fún ẹyọ kan, òun lọ́rùn kò lè gbé kẹ́límà fàdá. Àti ìfitádà yẹfutẹ́dì ìfitìdáàn àti fàdà yẹfudi fìdáàn àwòfídàn àwòfàdà tó lòun níbi tó ti ààyè tó ti lo tó ti tí Kùránì ti lo àwọn kẹ́límà méjèèjì, kò sí tí ò padà ní tí ò ní sí àánà pẹ̀lú àrífù bá nígbà tí wọ́n fẹ́ gbé mọ̀fùlù ẹlẹ́ẹ̀kejì sí i. Ńlọ́fà ńgbà tí ń sọ kí sọ Ànábì Ibrahim bọ̀ wá, ó ní wàfàdàìnáhù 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 fa'ilun fa'ilun wa maf'ulun. Ó wá fẹ́ kú mọ̀fúlù ẹlẹ́ẹ̀kejì, kọ̀ wá lè lọ mọ́, ó wá lọlé bọ́rọ̀ bá wa, ó wá ní bizibuhin azimi, bizibuhin, bizibuhin, bizibuhin. Kò sọ pé wá fàdàìnáhù zibuhan aziman, ó ní bizibuhin azimi. Kò lè dá lọ mọ́, ó ní bùkátà sí kórí ẹni tí ó bá rìn. Wọ́n lọ gbé conjunction wá. Bẹ́ẹ̀ náà ni kẹ́límà ifútàdá tí Kùránì lò fún wa, yàwádù yawma izin làwòyẹ̀fùtẹ́dì bíbà níhì, láwòyẹ̀fùtẹ́dì ta ni ẹni yẹn bímáàdà bíbà níhì, kò sọ pé làwòyẹ̀fùtẹ́dì bà níhì, kò sọ bẹ́ẹ̀, àti gbogbo ibi tó ti lò bẹ́ẹ̀ kò sọ bẹ́ẹ̀. Ẹ̀sà kò lè gbé mọ́ fòólù méjì. Tí ó bá ti wá lè gbé mọ́ fòólù méjì, tó gbé mọ́ fòólù ẹyọ kan ló lè gbé òun. Ayé lọ ń bi pé ká yí òfùdí sí àfùdí, torí pé òfùdí kàrúhì yẹn tí ó bá jẹ́ àfùdí, ajásípa gbọ́dọ̀ fi bá yẹn sí abẹ́ wa nínú àwọn tí wọ́n máa sọ wípé ní dọ̀rúrátù ṣe ń rí lọ́rọ̀ lu Sheikh Ádámù. Tọ́ba wa rọ́ọ̀lù àwọn, ó tún wá rọ́ọ̀lù ẹ̀yìn náà bí orin tí náà tẹ́ kọ. Abadan kò ní rí bẹ́ẹ̀. Àti pé mo tiẹ̀ mọ bàbá Sheikh Ádámù, ọmọ bàbá Sheikh Ádámù, àwọn kọjá ẹni tí ń kọrin kalẹ̀ tí wọ́n máa wá lọ lè rún mọ́ dọ̀rúrátù ṣẹ̀ríyà. Àà Sheikh Ádámù, tọ̀bíbùlẹ̀ ilm. Bàbá tó ní wàlá kana nashiru li ilmi dhanban mu'aqaba alayhi fa inni ushidullaha muzinibu alayhi fa inni uzihibullaha muzinibu. Bàbá tó wáyé pé bí ká mú ìmọ̀ ẹ̀sìn yìí, ká sọ ọ́ di tajá tẹran, ká pín sínú yàrá fáwọn èèyàn pé ẹ máa ń bọ̀ wá, ẹ lọ́dún 2 kẹ́ ẹ dàfa, ẹ lọ́dún 4 kẹ́ ẹ di òkè àfà, ẹ wá pẹ ẹ wá ṣe parí kege rẹ̀, ẹ kí ọdún 7. Bẹ́ẹ̀ bá kí ọdún 7, èmi ò ní fún yín ní sàádà sànàwíyà, tàòjì híyà ní fún yín. Àwọn àbá wa sì sọ fún anjọ́ náà yìí pé tàòjì tí wọ́n bá sọ bẹ́ẹ̀ pé kìnìún kan pé kọ́díwà jàhánà kó ìlà fúnúùnì bí àṣírí hà, gbogbo ohun tí jẹ́ mímọ̀ ajùyín lẹ̀, ẹ máa wọnú rẹ̀ lọ. Ẹ ti kọjá ẹni tí mímọ̀ kan máa ṣàkọ sí, ẹ máa rún jégéjégé, ẹ máa yọ tinú rẹ̀, ẹ máa yọ, ẹ máa písìsì ẹ̀ kalẹ̀ báyìí. Ẹ ti ní tẹ́fì písìsì ẹ̀ lọ́wọ́.
Dọ̀rúrí ò lè gbé orin Sheikh Adam kí wọ́n fi wá rún orin tó ṣe pé ń gbà tó ṣe pé mọ̀fúlù ẹyọ kan ní ń gbé, kó fi wá lọ lè gbé mọ̀fúlù, kó wá padà wá dín tí wọ́n padà máa gbé mọ̀fúlù méjì. Inna darurata la ta'du ala al-isami. Lórí Sheikh Adam rajulun isamiyyun laysa bi rajulin izami. Àwọn òsínú àwọn tí máa fi eegun tó ti ju tó ti kẹ fún ṣe fáàrí. Isamiyyun, isamiyyun huwa yarhamuhullahu rahmatan wasi'a. Tọ́jú rí pẹ̀mí ọgbà ìbá yín lọ mbẹ́sà, bàbá wa Adéwọ̀lú, ìtẹ̀lé yín, ìtẹ̀lé yín, ìtẹ̀lé yín, ìtẹ̀lé yín, ìtẹ̀lé yín. Èmi wá tẹ̀lé bàbá Sheikh Adam, mo tẹ̀lé bàbá Sheikh Adam lérí ọ̀rọ̀ wọn tí wọ́n sọ òun pé markazi ufudi karuhi, markazi ufudi karuhi. Kí ló jẹ́ ń tẹ̀lé wọn ni pé nínú àwọn màání tó pọ̀ tí fìlì àfọ̀hálà ní, àkọ́kọ́ bí wọ́n ti máa gbé náà ní tádíà, àtàdíà, pé ó ní fíìlì àfọ̀hálà ó ní agbára láti sọ láàzìmí di mútàdí, ó ní agbára láti sọ. Èmi àti yín ò ṣe wá wọ ẹ àṣe lọlẹ̀ fojú wò níbi tádíà yẹn. Ìtumọ̀ rẹ̀ pọ̀ o. Sáà pé nínú ìtumọ̀ tí àfọ̀hálà máa túmọ̀ òun náà ni istihqaq. Sáà pé máa ṣiṣẹ́ àsálíbù wal ìzàlà. Sáà pé máa ṣiṣẹ́ ṣàìrúrọ̀. Sáà pé máa ṣiṣẹ́ rẹ̀ tọ́pọ̀ lọ bẹ́ẹ̀. Kódà nínú ẹ̀ náà ni àtàríd. Ìfẹ́ pẹ́ lérí prógámù yìí débi tí lọ bẹ̀. Ẹ̀sà tádíà ni bàbá Sheikh Ádámù lò ń bẹ̀ yẹn. Bìgádì názọ́rì wípé awo mújàmù àwa rí i pé tó bá ti di áfúdá nǹkan míì ní ń túmọ̀ irọ́. Tádíà ni bàbá lò fún wa mẹ́wọ̀n. Èmi faramọ́ tiwọn o. Tí wọ́n bá béèrè pé kí nìdí tí mo fi faramọ́ tiwọn, ṣe é rí i pé tiyín tẹ́ ní àlò náà òun náà lọ. Ẹlẹ́ẹ̀kejì, mo tún wá ṣàkíyèsí kíní kan wípé gbogbo yàtọ̀ sí tọ́lọ́run tó sọ wípé ní wafadaynahu bidhibuhin azim, Ọlọ́run fún ara rẹ̀ ló fi ẹran, ló fi ẹ̀mí ẹran ara ẹ̀mí èèyàn. Tó bá ṣe pé èèyàn gangan fún ara rẹ̀ ní bá ń ṣáàjì ara rẹ̀, ó bá yẹ pé òun gangan ní fúnra rẹ̀ ní ńlára rẹ̀ ní bílì wípé ọ̀dà ọ̀dà ẹgbàwé ilé mi, mo fi ilé mi ṣèdúró, ẹgbàwé mọ́tò mi, mo fi mọ́tò. Ẹ rí i pé gbogbo yóò wá ní aláwájì alikarahi, alàlùwájì alikarahi. Ẹni yẹn ó wí kíní yẹn kárí hàn látàwá ni, kò finú fẹ́ dọ̀ wí, kò bójú rẹ̀ dé, kò bá àánú rẹ̀ dé, kò bóríire rẹ̀ dé, kò bá dùnú rẹ̀ dé. Ó wí níwìí pé ní ha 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 bàbá sáà kú ìsí ọ̀tán. Àmọ́ ẹ wo ohun tí Sheikh Ádámù ló ń bẹ̀ yẹn, òfùdí kàrúhì tí ò ti lè ní pé ká ní sí àánà pẹ̀lú ká kọ́kọ́ wá nǹkan kan tí ó kọ̀ǹjọ́ tiẹ̀ tí ó so papọ̀ yẹn, ń já sí wípé ní òfùdí kàrúhì tọ́wọ́ ànbílà kàríhìn tọ́wọ́ ànlà kàríhàn. Mo ju ẹ̀mí mi lẹ̀ fún ọ yẹn yẹn ni o, kì í ṣe pọ́rọ̀ pé kí n rí nǹkan mi kí n tó máa rán lọ. Ìwọ náà ní máa rán. Àmùtọ́ wà ní tádíà ni, mùtọ́ wà ní tádíà ni látọ̀dọ̀ Sheikh Adam. Ẹ̀sà bàbá wa àgbà Adéwọ̀lú, akramakumullah, Ọlọ́run ní bá dáadáa yín jẹ́. Ìbéèrè méjì tí mo béèrè lọ́wọ́ yín pé inú orin àti bàbá Ègùn ta làgbà, mo ní ìdí ìdáhùn rẹ̀. Bákan náà, ètí bàbá Sheikh Ádámù rán pọ̀, mo ní ìdí ìdáhùn rẹ̀ pé kí ni wọ́n rán tó yàtọ̀ sọ́rọ̀ mímọ́.
Bàbá tí bàbá Wazirul Markaz ń sọ fún wa wípé gbogbo eré bẹ́ẹ̀dì tí Sheikh Adamu ń sùn, àwọn ò sùn eré bẹ́ẹ̀dì wọn mọ́, tíra lọ́wọ́ á kù tí ń sun bẹ̀, tíra ló kù tí ń sun bẹ̀. Àtàwọn nǹkan míì táwọn tó sọ jáde níbi lẹ́nu àgbàlagbà tẹ́nu tàwọn ọmọdé ọgbà lérí kéèyàn ṣe tẹ́díhíyà fún mímọ́. Ẹ̀sọ́ yẹn o. Lẹ́ẹ̀kejì, ẹ bá mi ṣàkíyèsí ìmọ̀ràn tí mo fún yín o. Tó ti yé? So ẹ jẹ́ á rántí wípé gbogbo ẹni tó fẹ́ bó èpo lára èso, èpo ní òwúlò tó fẹ́ bó kú ń bẹ̀, kí tinú tó wà ń bẹ̀ òun gangan ó fi lè wúlò fún un. Tó bá ti wá di pa àbá ti wá ń ya tinú papọ̀ mọ́, Ọlọ́run kó ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run kó ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé fàdá Abu Najiba wa jazakumullahu aidan, jazakumullahu khairan aidan, jazakumullahu khairan, ahlan wa sahlan. Kẹ́límà fàdá tẹ́lónì ká máa lò kò lè kọjá mọ̀fúlù ẹyọ kan. Àyà tèmi náà wọ́n àìpá àyà tèmi náà bá gbé ni, èmi náà bá sọ fún yín pé I stand to be challenged. Èmi ò tó bẹ́ẹ̀, ẹ̀mí mi ò gbé. Ọlọ́run ṣàánú mi. Kíní bẹ́lẹ̀ Sheikh Alùgbọ́n Sàdálà, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín, aláwàsálà àbò oníwàlímọ̀ jó nìkan. Tẹ́yìn bá wá ní ká gbà á bẹ́ẹ̀, ká lò ó bẹ́ẹ̀, ti Sheikh Ádámù Aola, ti Sheikh Ádámù Aola olóyè ká gbà o. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, kò tiẹ̀ sínú pé àbí bọ́yá àbí kíní kan àní sọ́rí fún tẹ́ kọ́ wa yìí náà, tẹ́ kọ́ wa yìí kò ní ìdí à ń wá lọ síbi kankan. Tádìyà lèmi mọ̀ yìí ń sí tádìyà ni amsa tó jẹ́ amsa tó wá níbi ìpìlẹ̀ fàdá yẹn, ó wá gba kẹ́límà fàdálẹ̀, ó wá fún un ní fírídọ́ọ̀mù láti lè rìn kọjá ibi tó wà tẹ́lẹ̀ lánàá nígbà tí ń bẹ́ súrà sùlàsíyà ni. Òun lèmi sì wí yìí, Alukurani lo fàdá, ó sì lo iftàdá. Iftàdá yẹn pọ̀ nínú Alukurani ju fàdá lọ, àmọ́ bó ti pọ̀ tóun náà, kò síbi tí Ọlọ́run ọba ti lò nínú Alukurani tí ó padà ṣe, tí ó padà ṣe, tí ó padà ní ìhánà sí kẹ́límà bá. Ìtàn lárúbá sì máa wí náà, ummi lakafida, nafsi lakafida, kíní kan lákàfìdá. Òun náà tún ní òun ṣe pẹ̀lú. Bàbá wa Adéwọ̀lú, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín o, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Èmi ò lérí ọ̀rọ̀ òun sà, èmi ò tẹ̀lé yín, ń tẹ̀lé yín o, ń tẹ̀lé yín rárá, ń tẹ̀lé yín. So gẹ́gẹ́ bí ojú ìwòye ti tèmi, gbogbo ẹ̀yin tá a jọ pàdé níbi prógámù yìí lónìí, bàbá wa Usama Yakub, adamallahu hayatahu, Ọlọ́run ní dààmú yín. Kódà mo rú ọ̀rọ̀ yìí ṣe déédéé wípé mo wò ó pé ó ṣe ṣe wípé kò ń ṣe pé ẹ ní ẹ dàníyàn sí i, kódà tòun ti bó ṣe pé ẹ ń sọ wípé ẹ sọ fáwọn ọmọ kéwù yẹn náà, ìwọ̀n ń wò ó pé ó ṣe ọ̀rọ̀ ń gbà míì, ọ̀rọ̀ tó téèyàn bá emotion, téèyàn bá tó bá já sí pé èèyàn wà ní orí speed ńgbà míì, ọ̀rọ̀ máa wáyé bẹ́ẹ̀, ọ̀rọ̀ máa wáyé bẹ́ẹ̀. Àmọ́ ńgbà tọ́rọ̀ wá di pé ní I stand agbára o, tó ń tẹ gbogbo ń tẹ gbogbo tí ń jẹ́ fùrú Markaz, gbogbo tí ń jẹ́ fùrú Markaz. Ẹ wo èmi nísìn, ọmọ tí Markaz bí ni ló bí èmi báyìí, Darul Irshad wal Saad. Ẹ wá wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn fùrú káàkiri Tá ń jẹ́ markaziyun, gbogbo wọn lẹ gbéra yín kalẹ̀ fún challenge fún. Ọlọ́run ò ní jẹ́ àní tí ì mọ iye ara wa nísìn, yóò wá bá wa ṣàlékún kẹtọ́ pọ̀ fún bàbá wa àgbà Maulana Sheikh Adam. Sheikh Adam ẹlẹ́sìn mẹ́ta, adamallahu hayatakum, Ọlọ́run ó jẹ́ àárín yín pẹ́. So fáwa Abdul Fattah, ẹ jẹ́ panupọ̀ ká ṣe bisimilayi kúlúhu aláwò fún bàbá. Ẹ jẹ́ ṣe kúlúhu aláwò fún bàbá. Ìmọ̀ fúnra rẹ̀, al-ilmu nafsuhu. Ẹ́ bàbá Ọláwùmí wọ́n ní Ádámù ilimun ao amílẹ̀ ilimu Ádámù wàhádà su'alun daiman yataradadu. Ah, Sheikh Ádámù, ha, bọ́ bá dé rí àárín òun, bàbá mi àgbà Ọláwùmí, Ọlọ́run bá ń gáfárà wọn lálìkìyàmọ́ wọn á ní ha ha pé wọn ní sáfà sọmọ pa ń pọ́n ọlé, àmọ́ ẹyẹ tí ó derí kodò bí àdán kò tún sí má fèyí tẹ́jẹ́ ọba tẹnu rẹ̀ jáde lókù. Sheikh Adam, la ilaha illallah Muhammadu Rasulullah. Ah, ìmọ̀ gan ò kò yẹ kò gbò tí ń sunkún ádámàdò ní tí ì bá sọ lára bàbá wa àgbà agbẹ̀yìntẹ́yìn ṣe ọ̀kan tó obìnrin èbó. La ilaha illallah, agbógun mọ́tì Mọ̀lánà Habibullah. Èmi ò rí ní tẹ́ fi yàtọ̀ fún Sheikh Adam. Èmi ò rí ní tẹ́ fi yàtọ̀. Èmi ò rí ní tẹ́ fi yàtọ̀. Wọ́n bá pé irú Sheikh Adam bá sọ̀rọ̀, dábàá tako ọkọ̀ọ̀kọ̀ bí wọ́n náà ni o, ọkọ̀ọ̀kọ̀ bí wọ́n. Bọ́ọ̀ bá wá rí wọn láyé mọ́ tó lè bí wọ́n, tó sì ní táwọn àgbàlagbà gbé kalẹ̀ gẹ́gẹ́ bí sírù ziyara lọ́wọ́ tó fi lè bí wọ́n. Faunaka Maulana Habibullah lak. Lọ bá mùdírù, ẹja bí wọn, ẹja béèrè lọ́wọ́ tiwọn. Ó dà gẹ́gẹ́ bí kí mùdírù mọ́kàsí náà, kí mùdírù mọ́kàsí ó sọ̀rọ̀, kẹ́nìkan àtàlégbèlégbè kan kó wá dìde kó ní ẹ wo nǹkan, ó ti tó dé o, ó ti tún fẹ́ bẹ́sìn jẹ́ o, ó ti fẹ́ ṣe kinní kan o, ó ti fẹ́ ṣe wọ́n ti ń pè o. Àmì mi máa padà ṣàdúrà fúnrú wọn ni o, torí àwọn ni wọ́n máa jẹ́ kí kárí omi yẹn mu lámù rẹ̀ ń gbẹ. Ṣé ẹ mọ̀ pé gbogbo iṣu tó wà controversial tí bàbá Mudiru Markaz tí wọ́n sọ láyé, ṣé ẹ mọ̀ pé àwọn máa kàn án ré kọjá lérí ẹ̀ báyìí ni? Àwọn ọ̀tá ni ó wàá fà wọ́n. Tó bá ti wá gbọ́ pé mo ní Ìsìláàmù kọ́ ló lásọ, wọ́n fẹ́ wọnú ọ̀rọ̀ wọn nù. Bẹ́ẹ̀ bá wá ní òun ló ní aṣọ, ta ni télọ̀ ànábì? Wọ́n fẹ́ wọnú ẹ̀ nù. Mo ní ẹ̀sìn kọ́lẹ̀ ha aláàdá ni ẹnìkan ló fà wọ́n tí wọ́n fẹ́ fi wọnú ẹ̀. Mo ní Ìlọrin ò kì í ṣe ilẹ̀ Yorùbá, àwọn kan náà fà wọ́n. Àwọn tó bá fà wọ́n yẹn ní padà máa ń ṣe àwa lóríire. Àwa mọ̀ pé nǹkan yẹn níbi tí wọ́n ti mú ẹyọ kan jáde yẹn, ẹgbẹ̀rún bẹ́ńbẹ́ tí wọ́n dé mọ́lẹ̀ tí wọ́n ò tí ì sọ. Àwọn tí wọ́n á fà wọ́n, wọ́n padà jẹ́ wọ́n ríbi sọ bí 100 bẹ́ẹ̀, yóò bá ṣàwa láǹfààní. Mo ti tún fẹ́ máa lọ. Bisimilahi kul huwa Allahu, Sheikh Adam. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bákan náà, bàbá wa gbà Fọdílàtú Sheikh Habibullahi Adam Abdullahi Al-Ilori, Ọlọ́run bá a ṣàlékún àlàáfíà ara fún wa. Ọlọ́run dákun, àlékún ìjẹjà ọ̀tá, ìsọ tọ̀sán tòru, Ọlọ́run máa bá a fi sọ bàbá. Wa alaikum salam.